أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وسلم وعلى أهله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين وسلم تسليما كثيرا. أما بعد. Lẹ́yìn ìgbà tí a ti dú ọpẹ́ fọlọ́run, a tọrọ àlékún kí àtìkẹ́ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. A ṣàdúrà fún gbogbo àwọn tí àdúrà tọ́ sí látòrí àwọn àfáà wa àgbà, òun àwọn sàbí, títí dóbi dé gbogbo àwọn tí wọ́n kọ́ wa. Ọlọ́run bá ní lékún kẹ́ wọn, Ọlọ́run bá ní lékún ọlá wọn. Gbogbo àwọn tí wọ́n ti lọ pátá nínú wọn, Ọlọ́run bá ní foríjì wọn. Àwọn tí wọ́n kù láyé, Ọlọ́run dákun máa bá ní kún wọn lọ́wọ́, máa bá ní fi ṣọ́ rẹ̀ ṣọ́ wọn, máa bá ní dáàbò rẹ̀ bò wọ́n. Ọlọ́run jáwa náà jẹ́ kan nínú àti wọ́n máa pèpè sójú ọ̀nà Ọlọ́run àti súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Eléyìí tí a tún fẹ́ gbéyẹ̀wò láàárọ̀ yìí tí wọ́n máa jẹ́ ìrántí. Ìrántí Ọlọ́ni a máa ṣe ìrántí, fàyínà dhikra tanfa'ul mu'minin. Ìrántí ó máa wúlò fáwọn olùgbàgbọ́ òdodo, àwọn ẹni Ọlọ́run. Ọlọ́run jẹ́ ìrántí náà máa wúlò fún wa o. Wa yanfa'ani maw'izati wa qawli. Ìkànnì àwọn ẹni Ọlọ́run, àwọn tá à ń bẹ lọ́run ká jọ wọ́n ní wa yanfa'ani maw'izati wa qawli. Wáàsí tí mo ń ṣe, ọ̀rọ̀ tí mo ń sọ, Ọlọ́run jẹ́ máa wúlò fẹ́mi náà. Tí wáàsí tó bá wúlò fẹ́ni tí ń sọ, ó mọ̀ kú oríire. Torí ẹni tí ń sọ, òun gan ló yẹ kọ́kọ́ máa lo ohun tí ń sọ, kọ́dọ̀ ń ṣe abẹ́. Wa yanfa'ani maw'izati wa qawli, wáàsí tí mò ń ṣe, ọ̀rọ̀ Ọlọ́run tí mò ń sọ, Ọlọ́run jẹ́ ó wúlò fún mi. Wa yanfa'a kulla mustami'in wa rawi, gbogbo àwọn tí wọ́n ń gbọ́ náà kó wúlò fún wa. Torí àǹfààní wáàsí náà ni kó wúlò fẹ́ni tí ń sọ àtẹ̀ tí ń gbọ́. Ńgbà tí ó bá wúlò fẹ́ni tí ń sọ mọ́ àtẹ̀ tí ń gbọ́, kò ní ìgbà tí a kàn fi àsìkò ṣòfò ni. Kó lọ́ mọ́jọ́ jẹ́ bẹ́ẹ̀ fún wa. Táà fi rán wa létí láàárọ̀ yìí lásìkò tá a wà yìí, òun náà ní ìrántí Ọlọ́run. Ìrántí Ọlọ́run pàtàkì ó, kí ẹ máa rántí Ọlọ́run gbogbo ìgbà ní gbogbo ààyè. Ọlọ́run ní fadhkuruni adhkurukum, ẹ máa rántí mi, ẹ máa rántí èmi Ọlọ́run. Adhkurukum, èmi náà máa rántí yín. Washkuruli, ẹ máa dúpẹ́ fọ́lọ́run ọba o lórí oore tọ́lọ́run ṣe fún yín. Oore nǹkan màmá o, ó ná dá wa, ó ń sarísìkì fún wa, ó ń fìṣọ́ rẹ̀ ṣọ́ wa, ó ń dáàbò rẹ̀ bò wá, gbogbo ọ̀ràn wa ó ní ń bá wa tó. Kí làwa ní dúpẹ́ fún sí? Washkuruli, ẹ máa dúpẹ́ fọ́lọ́run ọba. Wala takfurun, ẹ má ṣàìmoore o. Nínú àyà yìí, àrípọ́lọ ní gbogbo owó tí ìwọ náà bá fẹ́ kọ́lọ́run máa rántí rẹ, ìwọ náà máa rántí Ọlọ́run ọba. Allahu akbar. Àyẹ̀pọ̀ Ọlọ́run ọba, ọba tí máa dúpẹ́ gan lọ́lọ́run ọba náà máa dúpẹ́ fẹ́rú ẹ̀, ìfẹ́ tó bá dúpẹ́ fún ẹ̀rí nǹkan bí Ọlọ́run tẹ́ bá ti rántí mi, ntẹ́mi náà fi san fún yín, òun náà ni mi pé èmi náà máa rántí yín. Ọlọ́run rántí wá sí dáadáa o. Wala takfurun, ẹ má ṣàìmoore o. Tó dábàá ní a máa kàdẹ̀rọ Ọlọ́run lórí wa. Ẹni tí ọba ní, ẹni tí ìdẹ̀rọ Ọlọ́run bá bọ́mọ lọ ní ọmọ yìí ẹ̀. Ẹni tí ò lálàáfíà ní ọmọ yìí àlàáfíà. Ẹni tí ò rí na yọ ọmọ yìí ojú. Ẹni tí ò gbọ́ràn yọ ọmọ yìí etí. Gbogbo àwọn nǹkan yìí ó yẹ ká máa dúpẹ́ rẹ̀. Ìdúpẹ́ rẹ̀ Yóò jẹ́ kó máa ṣẹ́kù, yóò tún wá máa ṣàlékún ẹ̀fà Islam tó lọ. Àwọn táwọn wá jẹ́ mùsùlùmí, ọ̀pọ̀ tàwa tún wá lé kankún, torí pé ìjẹ́ mùsùlùmí ó ní oore kan táàrí nǹkan fi wé. Àdúpẹ́ fọlọ́run ọmọ ìyá mi o. Ọlọ́run tó Olúwa tó ní yá ayyuhal ladhina amanu, ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ẹ̀yin ọ̀tá ẹgbọ́ Ọlọ́run ọba gbọ́, idhkurullaha dhikran kathira, ẹ máa rántí Ọlọ́run lọ́pọ̀lọpọ̀. Kèsì díẹ̀ o. Àtikárù sọ́bà, ẹ mọ́jọ́ máa bọ́ máa yín lọ. Àtikárù màsà, àwọn àrántí Ọlọ́run tó wà nù súnà, ẹ mọ́jọ́ máa bọ́ máa yín lọ. Ẹ fẹ́ jáde ńlé, ẹ fẹ́ wọlé, ẹ fẹ́ sùn, tẹ́ ẹ bá jí, ẹ fẹ́ wọlé ẹ̀gbin, ẹ fẹ́ wọ mọ́sáàsì, ẹ fẹ́ jáde ńbẹ̀, Allahu akbar. Kò sí ní tó dáa tó Ìsìlámù. Ọlọ́run jáde tẹ̀lé súnà nàbí o. Ẹ wo gbọ́ àwọn nǹkan yìí, kò sí kí ló tún máa ń wá káàkiri tó tún ní ẹnìkan tó máa ń wá náǹkàlẹ́ kan fún ọ, wọ́n náà máa fa 1,000. Tó bá ń ṣe gbogbo eléyìí gan-an, ó ti tó ọ wàláì. Tí ẹ bá ń ṣe gbogbo àwọn eléyìí, gbogbo tó tí súnà mú wáyé, tí ẹ bá ń ṣe, ó ti tó yàn. Òun sá àtikárù sọ́bà, àtikárù màsà, kí ló tún wá kù? Ẹ máa rántí Ọlọ́run o. Olúwa ní wàdákìrínà Allaha kathiran wàdákìrọ́t, àti ẹ bá máa rántí Ọlọ́run ọba lọ́pọ̀lọpọ̀ ọgbà, kọ́lọ́njà náà jẹ́ kanu wọn. Torí pé èèyàn máa ṣe nǹkan, èèyàn máa ṣàwọn ẹ̀sìn kan, èèyàn ò ní yé ṣe tí èèyàn ò fi dépò kan lọ́dọ̀ Ọlọ́run ọba. Ẹni tí ń rántí Ọlọ́run ọba yóò padà di wàdá, yóò padà jẹ́ kanu àwọn wàdákìrínà Allaha kathiran, àti ẹ máa rántí Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ ọgbà. Àtikárù sọ̀bá kì í bọ́ mọ́ wọn lọ́wọ́, òní àtikárù àárọ̀, àtikárù màsá tá a máa ṣe lẹ́yìn àṣírí. Wọ́n fẹ́ jáde nílé, wọ́n fẹ́ wọlé, wọ́n fẹ́ wọṣọ, wọ́n fẹ́ jẹun. Kò sí nínú àwọn gbogbo ìṣesí tá a máa ṣe tí ò náwọn nǹkan tá a máa àdúrà tá a máa ṣe ń bẹ̀, àwọn ìrántí Ọlọ́run tá a máa ṣe ń bẹ̀. Tí ẹ̀ ń bá lè máa ṣe, ó padà jẹ́ kan nínú wa dhakirina Allaha kathira, àti ìrántí Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ gbogbo, wa dhakirot, lọ́kùnrin àti lóbìnrin wọn. Ọlọ́run ní a'adda Allahu lahum, Ọlọ́run ti pèsè nǹkan lẹ̀ fún wa. Kí ni nǹkan tí wọ́n lọ ń pèsè fún wa? Ọlọ́run ní a'adda Allahu lahum magfiratan, ní tó wọn lọ ń pèsè fún wa ní àforíjìn, wọ́n ra àforíjìn Ọlọ́run ọba, wa ajran azima, àti èrè ǹjẹ́ tó tóbi, ẹ̀san tó tóbi ń bẹ lọ́dọ̀ Ọlọ́run ọba. Allahu akbar. Ó fi hàn pé ìmá tọrọ àforí, ìmá ṣe àkárù náà, ó wà nínú nǹkan tí máa jẹ́ kéèyàn rà àforíjìn Ọlọ́run ọba. Ẹwà àdéhùn kàtà níbi sọ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó lẹ́ni tí bá máa ṣe subhanallah bihamdihi 100 lójúmọ́, lára nǹkan tọ́lọ́run ó ṣe fún un ni pé Ọlọ́run ó pa ẹ̀ṣẹ̀ rẹ̀ rẹ́ bó ti rí kọ́pọ̀ tó. Ìmọ̀ rántí Ọlọ́run ọba, màyá mi, máa rántí Ọlọ́run ọba o. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó fẹ́ sọ pàtàkì ìmọ̀ rántí Ọlọ́run ọba fún wa. Ànábì ní mathalu alladhi yadhkuru rabbahu walladhi la yadhkuru rabbahu mathalu alhayyi walmayyit. Àwọn náà jìn síra wọn pọ̀, ẹ̀ tí rántí Ọlọ́run àti ẹ̀ tí rántí Ọlọ́run, ọ̀nà wọn jìn. Ànábì ní àpèjúwe ẹ̀ tí máa rántí Ọlọ́run ọba àti eléyìí tí ìrántí Ọlọ́run ọba, lọ́wọ́ fẹ́ sùn yọkàn sùn bọ̀lọ̀kù náà ni bí ajá nígbà tẹ́ran sùn, tó bá tún jí yóò tún jí náà, yóò tún náà wà tí ó tún lọ bí iṣẹ́ rẹ̀ nù. Ànábì wa ní àpèjúwe tí rántí pé tó ń bá fẹ́ sùn tiẹ̀, tó bá jí, bó fẹ́ wọṣọ, bó fẹ́ jáde ńlé, yóò rántí Ọlọ́run ọba. Àpèjúwe rẹ̀ dàgẹ́ bí alààyè ẹ̀ tí ń sẹ̀mí. Àpèjúwe ẹ̀ tí ìrántí Ọlọ́run ọba, ọ̀rẹ́ ẹ̀kẹ́ bí òkú, òkú ní ọ́, wọ́n tí ìrántí Ọlọ́run ọba. Nasu lọ àfànàsíyàhùn, tó bá jẹ́ ń tó gbàgbé Ọlọ́run ọba, Ọlọ́run gbàgbé tiẹ̀ náà, torí pé ó ti dòkú. Torí pé ọkàn wa yìí kò sí tó lè jí kọjá ìrántí Ọlọ́run ọba. Kódà béèyàn bá jẹ́ ẹni tọ́kàn rẹ̀ kú, ọlọ́mọdé kan wó kú, Tó bá jẹ́ tí máa rántí Ọlọ́run Ọba, ọkàn rẹ̀ ó dàlàyé, ó sì ní fàyàbalẹ̀ ọkàn. Ìwọ tó bá máa rántí Ọlọ́run Ọba, ìjàyà ọ̀ ń bọ̀ ọ̀ ń bọ̀, pàkàlékè ọkàn, àìbalẹ̀ ọkàn, ìwọ̀nba ni ó mọ lọ́dọ̀ rẹ̀. Ala bizikrillahi tatma'innul qulub. Ọlọ́run ní ẹ tẹ́tí gbọ́, pẹ̀lú ìrántí Ọlọ́run Ọba tatma'innul qulub, lọ́kàn èèyàn fi máa balẹ̀, lẹ́yìn fi máa dẹ́n tọ́kàn rẹ̀ ó balẹ̀. Ala bizikrillah tatma'innul qulub. Pẹ̀lú tọ́kàn rẹ̀ ọba ń wá kọ́kàn rẹ̀ ó balẹ̀, máa rántí Ọlọ́run Ọba. Oore tó pọ̀ eléyìí tá a lè fi wé ní bẹ́ẹ̀ bí kéèyàn máa rántí Ọlọ́run Ọba. Ọba tí ń rántí Ọlọ́run Ọba, Ọlọ́run Ọba máa rántí tiẹ̀ náà. Ọ̀ràn rẹ yóò máa di tó fúyẹ́, gbogbo ohun tó ń wò lókè ìṣòro yóò di pẹ̀tẹ́lẹ̀. Ẹ tí ìrántí Ọlọ́run Ọba, nǹkan ńlá bọ́mọ lọ́wọ́. Lọ́wọ́ ṣàánú wa kó yá lè padà ó. Gbogbo àwọn nǹkan tí yóò gbà yẹn ṣẹ́jú yóò sì wá di tó lé. Àfi kéèyàn múra, kéèyàn jẹ̀mí rẹ̀ lógún. Torí Èṣù ti mọ̀ pé tó bá ti ń rántí Ọlọ́run Ọba, òun ò ní rí ọmú, òun ò ní rọ́dọ̀ rẹ dé. Nítorí náà yóò wá máa sáré kébòrò tí ní jẹ́ tí ó máa rántí Ọlọ́run Ọba. Torí pé máa ti rántí Ọlọ́run Ọba, gbogbo ẹ̀mí kẹ́mì, ẹ̀mí èṣù yóò jìnnà síyàn. Ṣùgbọ́n tó bá ti jẹ́ tí ìrántí Ọlọ́run Ọba, ìwọ àti èṣù fa inna lahu qarin, ìwọ àti èṣù lẹ́jọ́ máa di ọ̀rẹ́ kòríkòsùn lẹ́jọ́ máa ṣe. Gbogbo tó bá ń ṣe, ìwọ àti èṣù lẹ́jọ́ máa ṣe. Ó fẹ́ súnmọ́ ìyàwó rẹ, ìwọ àti èṣù ni. Ah, Allahu Akbar. Ìsìláàmù, alhamdulilayi, Ọlọ́run mo dúpẹ́ o tó ṣẹ̀ṣẹ̀ mí mùsùlùmí. Torí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló nu ẹni tí èsì mùsùlùmí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló tún wá nu ẹni tó jẹ́ mùsùlùmí tí ìrántí Ọlọ́run Ọba. Torí pé Ànábì gbogbo ọ̀nà lọ́gbà kọ́ wa láwọn nǹkan tá a máa ṣe tá a fi máa bá lọ́wọ́ èṣù. Ó fẹ́ súnmọ́ ìyàwó ẹ̀ nísìnyí, ọ̀rántí Ọlọ́run Ọba, ìwà àtẹ̀síwájú nípìn bẹ́ẹ̀, ẹ wà bímọ yọ̀dọ̀ máa burú. Ó fẹ́ jẹun, ọ̀rántí èṣù, ìwọ àtẹ̀sù lájọ jẹun, ó wà jẹun tó wà nínú rọ. Ó fẹ́ sùn, ọ̀rántí Ọlọ́run Ọba, ìwọ àtẹ̀sù lájọ sùn, ó wà máa lálàkálà. Ó fẹ́ afẹ́ gun mọ́tò, ah, Allahu Akbar, afẹ́ tíráfù, kò sí kanú gbèsè tá a fẹ́ sí láyé yìí tánàbí ọkọ wa ní tá a máa ṣe, táwọn àfọ́ ṣàlàyé ẹ̀ fún wa. Ló fi jẹ́ pé àwọn sàbí, àwọn ẹni àdúrà ni wọ́n, radiyallahu anhum ajma'in. Gbogbo ẹ̀nà bá wa kọ́lẹ̀ tí wọ́n ṣe wàhálà lórí rẹ̀, tẹ́nìkan ló ń fẹ́ máa bú wọn, ó forí jóná. Wọ́n ṣe wàhálà lórí rẹ̀, bó lẹ̀sìn ó ti máa ṣẹ́kù. Gbogbo àwọn adhkar, àwọn ìrántí Ọlọ́run yìí, wọ́n bá wa kọ́lẹ̀. Bẹ́ẹ̀ làwọn àfáyèsí náà ń ṣàlàyé ẹ̀ fún wa. Gbogbo nǹkan ẹni tí ó bá mọ̀ kó lọ kọ́ kí gbogbo láyé yìí, bó ní pòró ti ga lọ́dọ̀ Ọlọ́run Ọba, ibi ìrántí Ọlọ́run ni. Ìrántí Ọlọ́run nǹkan tó pọ̀ ní máa ṣe fún yàn. Lára ẹ̀ ni pé yóò máa dáàbò bò lọ́dọ̀ èṣù. Lára rẹ̀ yóò máa gbé ipò rẹ̀ ga lọ́dọ̀ Ọlọ́run Ọba. Lélẹ̀ tó yẹ pé ipò rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run Ọba ó padà dépò dé tó jẹ́ pé ẹnì kò ní débẹ̀ àyàfẹ́ tó bá yẹ pé ó ń ṣe àdìkárù jọ lọ. Lára àpò téèyàn ó dé lọ́dọ̀ Ọlọ́run Ọba nìyẹn. Lára àdìkárù tí wọ́n ṣe fún yàn nìyẹn. Ó padà di alásùnmọ́ Ọlọ́run Ọba. Tí wọ́n bá ti ń rántí Ọlọ́run Ọba, Ọlọ́run Ọba máa rántí ẹ náà. Ọlọ́run tí bá rántí òun ní kọ̀kọ̀ nínú ọkàn rẹ̀, ó rántí rẹ̀. Tó bá tí wọ́n rántí Ọlọ́run láàrin mọ́láhù, láàrin àwọn èèyàn, Ọlọ́run náà rántí àwọn rántí rẹ̀ láàrin àwọn tí wọ́n ga jù ọ lọ. Ó wà di olólùfẹ́ Ọlọ́run Ọba. Tọ́lọ́run bá ti wá nífẹ̀ẹ́ rẹ̀, tó ti di olólùfẹ́ Ọlọ́run Ọba, Ọlọ́run wà ní kí gbogbo àwọn ẹ̀dá pátá wà padà máa nífẹ̀ẹ́ rẹ̀. Mélòó la fẹ́ sọ nínú àwọn oore, àwọn ọlá tí ń bẹ nínú ìmọ̀ rántí Ọlọ́run Ọba? Abẹ́lọ́nà àánú rẹ̀, eléyìí tí a sọ yìí, ọlọ́mọsílẹ̀ ìbàdẹ́jọ́ burú fẹ́ni tó sọ àtàwa tá à ń gbọ́ lílo rẹ̀ àti ń gbọ́ wá sí o. Mélòó la fẹ́, mélòó àti gbọ́ tó ti pọ̀, ó wá kú lílò, lílò ló kù. Ilé ayé tá a sì wá yà ní wálẹ̀ méjì, àfi ká yá múra bó láti máa lo ogun tá à ń gbọ́ lọ́dọ̀ àwọn àfàmọ́wẹ́ tí ń sọ.
Àǹfààní tó rí bẹ́ẹ̀ ni ó wò tó bá lò ó, wọ́n ló ní ládàá rẹ̀. Ẹni tó sọ ti sọ tiẹ̀, ó dọwọ́ ẹni tó sọ náà kó nu olóhùn tó sọ, kó má jẹ́ kan náà àwọn àtàwọn òrùn náà sàbìlì bẹ́ẹ̀rì ọ̀tànsáwọ́ná ọjọ́ dọwọ́ àwọn méjèèjì ni, àti ẹni tí ń sọ àti ẹni tí ń gbọ́, ká máa lo tá à ń gbọ́ abẹ́ lọ́nà àánú rẹ̀. Lílo rẹ̀ Ọlọ́run náà ni máa ṣe ní rọrùn fún yàn, pé kò sẹ́ni tó lè mọ̀nà tó lè máa ṣe tó dá àyàfi kọ́lọ́hún ó ṣe rọrùn fún un. Àwọn abẹ́ lọ́nà àánú rẹ̀ kọ́lọ́hún ó ṣe rọrùn fún ẹnì kọ̀ọ̀kan wa. La hawla wala quwwata illa billah.